Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé, mo kí yín tẹ̀ṣọ́tẹ̀ṣọ́, mo kí yín tológun tológun, ẹ̀yin ọmọ aládé, àkú dédé àsìkò yìí o. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹ Gbà Yí Yẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ̀yin ènìyàn mi, ìyá Kàsẹ́ẹ̀tì, ṣé gbogbo wa mọ̀? Ìyá yìí ti gbé igi eléèrà o, ó ti rugi oyin, ó rugi oyin, nítorí pé ìyá yìí gbogbo wa náà la mọ̀ pé alátamọ́tamọ́ ni, kò sẹ́ni tí ò lè tamọ́. Ṣùgbọ́n igi eléyìí tó tamọ́ lọ́wọ́ yìí, igi eléèrà gidi ló tamọ́. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Ààrẹ Almoruf eléyìí tí wọ́n sọ ní ọjọ́ bíi 2 sẹ́yìn náà ló fa gbogbo kàsàlà yìí o. Wọ́n sọ̀rọ̀ nípa Tìmí Ẹdẹ, bẹ́ẹ̀ ni wọ́n sọ̀rọ̀ nípa Ọ̀ọ̀ni. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé bàbá wa Ààrẹ Almoruf wọ́n ti tọrọ àforíjì lọ́wọ́ Ọ̀ọ̀ni of Ifẹ̀. Fídíò yẹn náà a máa mú wá fún yín. Ẹ̀yin èèyàn wa, lórí ọ̀rọ̀ yìí tí bàbá wa Ààrẹ Almoruf sọ lórí Tìmí Ẹdẹ, ó ní ìyá Kàsẹ́ẹ̀tì fi bínú jáde o, tó sọ̀rọ̀ nípa ó wá ń gbèjà Ìlọrin, Emir Ìlọrin, ó wá ń ó tẹ̀ tó mú ti olóyè Adéyẹmọ mọ́ lórí ọ̀rọ̀ yẹn. Ẹ̀yin èèyàn mi, màá mú short video kan wá fún yín lórí ti bàbá wa Ààrẹ Almoruf bí wọ́n ṣe sọ̀rọ̀. Bàbá náà reply, ìyẹn bàbá wa Ààrẹ Almoruf, ó bá wọn sọ̀rọ̀ wípé ohun tó ṣe yẹn ó kù díẹ̀ káàtó. Ó bínú sí ìyá Kàsẹ́ẹ̀tì. Ẹ̀yin èèyàn mi, mò ń sọ àwọn ọ̀rọ̀ yìí kó lè yé eyín, kẹ́ lè mọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ wò ni. Lẹ́yìn yẹn, ibi fídíò yìí náà lẹ́dẹ̀ tí máa rí bí bàbá wa Ààrẹ Almoruf ṣe apologize fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀. Fídíò yìí ló máa jẹ́ lẹ́ẹ̀kejì tí Ààrẹ Almoruf máa tọrọ àforíjì lọ́wọ́ Ọọ̀ni of Ifẹ̀ sí ọ̀rọ̀ tí wọ́n sọ lẹ́nu bí ọjọ́ bíi 2 yìí tó jà rànràn lórí ayélujára. Lẹ́yìn náà, ẹ máa wá wo fídíò àbúrò bàbá wa olóyè ọmọ Adéyẹmọ, bí wọ́n ṣe react lórí pé bọ́n ṣe react sí ọ̀rọ̀ tí ìyá Kàsẹ́ẹ̀tì sọ, bó ṣe mú ti bàbá wo lóyè tó mọ ohun tó wà ńlẹ̀ yìí. Ẹ gbọ́ nǹkan tí bàbá yìí náà sọ nínú fídíò yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ dáadáa, ẹ jájọ wo fídíò yìí kẹ́yìn náà lè mọ èsì tẹ́ ẹ máa fi sí abẹ́ comment section, torí bó bá ṣe ń lọ àti ṣé nílérí pé a máa mú wá fún yín lẹ́yìn olólùfẹ́ tiwa. A dẹ̀ dúpẹ́ pé ẹ bá wa ń wò ó, ẹ dẹ̀ bá wa ń ṣíà ẹ. Ẹ ṣé, mo dúpẹ́ wò ẹ̀yin olólùfẹ́ mi. Tó bá jẹ́ pé ìgbà àkọ́kọ́ náà rèé tẹ́ máa bá ètò wa pàdé, ẹ subscribe sórí YouTube channel wa kẹ́yìn náà lè máa rí wa wò lójoojúmọ́. Gbogbo ètò bó ṣe ń lọ la máa mú wa fún yín. Ẹ̀yin èèyàn wa, ẹ farabalẹ̀, ẹ jájọ gbọ́ nǹkan tí bàbá wa Ààrẹ Almoruf sọ nínú fídíò yìí. Lẹ́yìn náà, fídíò kejì máa wọlé. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ má bínú ẹ̀yin èèyàn.
Tí àwọn onílàákàyè bá gbọ́ ọ̀rọ̀ wa, àwa méjèèjì.
Ṣe rí?
Bàbá Tìmí Ẹdẹ, kábíyèsí.
Àwọn èèyàn ní mo ní àṣejù.
Wọ́n lọ Ìlọrin, ọ̀rẹ́ lè pa wọ́n pọ̀, ọ̀rẹ́ lè pa wọ́n pọ̀ tàbí kán jẹ́ senior wọn.
Ìyá Kẹsẹ̀tì. Ìyá Kẹsẹ̀tì, sórí ọ̀rọ̀ tí ẹ ṣe ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́nìí kò ń ṣe ọ̀rọ̀ ìjà. Mo rí i pé àwọn èèyàn ń wá mi, mo wá jẹ́ ẹnìkan tó jẹ́ pé mi ì mọ nǹkan fi pamọ́. Mo kàn máa sọ̀rọ̀ yẹn díẹ̀ níwọ̀nba ni. Gbogbo ẹ tẹ́ ẹ bá jẹ́ fans mi náà lẹ máa ti gbọ́. Fúnra mi ni mò ń wo Ìyá Kẹsẹ̀tì ń bì.
Nígbà bàbá Tinubu fi lọ sí Ìlọrin, ó gbọ́ ìtàn.
Ṣe rí, mi bá má dá ìyá yìí lóhùn, bọ̀ tí n bá fìyà yìí lẹ̀, ó máa fi pé bóyá ó mọ nǹkan tó ń sọ. Ó lọ gbé ọ̀rọ̀ Sunday Igboho tí mo sọ ń jọ sí, ó gbé wá.
Ọ̀pọ̀lọpọ̀ òdùn sí ní wàhálà fi tó yìí ní àbíbá o. Torí kò tiẹ̀ wá yé èmi o.
Ó ti yé yín. Ohun Ìyá Kẹsẹ̀tì lẹ́ ń gbọ́ yẹn.
Àfìgbà tí mo rí fídíò tí
Mo sọ̀rọ̀ lórí
Àlùmọ̀rúfù ṣe.
Tìmí Ẹdẹ, mi ìdẹ́ni sọ pé mi ì sọ mọ́ bọ̀. Ìyá Kẹsẹ̀tì, mo kàn fẹ́ kó mọ nǹkan kan ni pé number one, Ìyá Kẹsẹ̀tì, ó ò sí nínú ọmọ Yorùbá, ó fẹ́ rúnra mọ́ wa ni. Number two, Ẹdẹ o, Ẹdẹ o àti lọ Ìlọrin kò papọ̀. Níbi tó ti ń sọ̀rọ̀ ń sìn, ó bẹ̀rẹ̀ sí ní yin.
Torí èmi ò ń dàyàn pé o.
Mi ì nídìí kò dà mí pè.
Mi ò dẹ̀ níjà pẹ̀lú anybody.
Òun lẹ́ ń gbọ́ yẹn o. Ó bẹ̀rẹ̀ sí ní sin, ó bẹ̀rẹ̀ sí ní yin ọba Ìlọrin.
Ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni. Má ṣe.
Àmọ́ ibí yìí la wà
Ṣé rí ẹ dákun, ta ló kó bá àwọn ọmọ Yorùbá náà?
tí ìyá Kẹsẹ̀ ti sọ wípé àwọn ò ṣe ọmọ Yorùbá.
Ta lẹni tó kó bá ẹ̀yin ọmọ Yorùbá?
Bọ̀ nǹkan tí kan máa sọ fún ìyá Kẹsẹ̀ láàárọ̀ yìí ni pé ẹ̀yin èèyàn, ẹ kàn bá mi sọ fún ẹ mọ̀ pé mi ò ń fẹ́ bóbìnrin pariwo.
Mi ní yọra mi. Ta kó bá wa ná? Nínú ẹ̀sìn Islam, kò sí déédéé, Kò sásopọ̀.
Tó bá jóbìnrin ni, ẹ mọ̀ pé bóyá ọkùnrin ni, màá bá wọn fàájà. Àní èmi sì ń sọ fún yín pé
Nínú ti Kìrìsìtẹ́nì, kò sásopọ̀.
èmi ò ń ṣe kòbòkòbò,
Nínú tóníṣẹ̀ṣe, kò sásopọ̀.
ọmọ Yorùbá ni mí.
Nínú èwo la wá wà báyìí nísìnyí?
Jẹ́jẹ́ ni mo jókòó tí ìyá Kẹsẹ̀ tuntun wá tó bú mi o.
Almaroof.
Ó lóun ò bá mi jà, mò ń sọ̀rọ̀ sí mi. Kò dẹ̀ bá mi jà.
Sórí Èèyàn mu gbó
Ó ní kó lọ check ọpọlọ mi. Ṣé ń gbọ́ o? Ẹ máa gbọ́ o.
tàbí èèyàn mu Colorado àbí bò náà ṣe pè. Mọ́ sì mí gbọ́ o.
Ṣé ń gbọ́?
Almaroof.
Ó ní má ṣòun bó yẹ ń sọ̀rọ̀ sí mi, ẹ máa gbọ́ o.
Rárá. Dùndú rẹ̀ ńlá ta too much.
Nílẹ̀ bàbá mi, ṣé mi jọmọ Fúlàní?
Lọ fún check up.
Ṣé gbọ́ o?
Doctor and spiritual. Lọ fún check up dáadáa.
Ẹ̀yin èèyàn tẹ́ wà ń bì tẹ́ ẹ jẹ́ ọlọ́pọlọ, ẹ jọ, ṣó make sense? Torí mi understand ìyá yìí. Ẹ jọ, ṣó make sense? Mi ì bú bàbá tí mi ẹ dẹ̀ nǹkan tí mo sọ mo sì gbọ́. Ṣó make sense kí ọba ilẹ̀ Yorùbá lọ kúnlẹ̀ fún ọba Fúlàní? Àní kínní yìí, àwa máa jà títí tá a máa fi filé ayé lẹ̀ ni. Àwa máa fìtán lẹ̀, àwọn òun ṣe òpònú. Ṣó ti yé yín? Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sìn, ó ń sọ̀rọ̀ yìí pé Ìlọrin àti ilé ètè Ẹdẹ wọ́n súnmọ́ra wọn. Báwo lẹ́dẹ àti Ìlọrin ṣe súnmọ́ra wọn? Kódà tó bá súnmọ́ra wọn by miles, báwo lẹ́dẹ pẹ̀lú Ìlọrin ṣe papọ̀? Ẹdẹ inú ìlú àwa lẹ́dẹ wà, Ẹdẹ ara Ọ̀yọ́ State ni. So ìyá Kẹsẹ̀ tí bọ́ta ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó ní
Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá ogun.
Àmọ́ màmá yìí, ẹ kàn bá mi sọ fún màmá mi ráyè tẹ́ 2025, má ta sí mi, mi ta sí ẹ mọ́.
Almaroof.
But
Ṣé o mọ̀ pé àìmọye èèyàn ló ti bá pàdé nínú ìrìn àjò
tí n bá dá màmá yìí lóhùn, ó máa jẹ lọ. Ó ti yé yín? But mo gbọ́dọ̀ fún lésì díẹ̀. Ìyá Kẹsẹ̀t, ó ní o ò bá mi jà, ọ̀rọ̀ jà kọ́, ó dẹ̀ ń nù mí lọ́rọ̀. Orí ẹ̀ ò pé màmá, kò yẹ kí n ṣerú èdè yẹn fún ẹ, but orí ẹ̀ ò pé màmá. Ìwọ gangan ló yẹ kó lọ lògùn ẹ, torí èmi dá pé ọ̀rọ̀ tí mo dẹ̀ ń sọ, kò sọ̀rọ̀ àṣìírí ń bẹ̀, kò sí ọ̀rọ̀ atátántó tó ń bẹ̀. Number one, báwo lè ṣe máa sọ fún mi pé nǹkan títì mi Ẹdẹ lọ ṣe ní Ìlọrin, kó lọ kí kábí, ó tún yin ọba, ó tún yin ọba Ìlọrin yẹn ju Tìmí Ẹdẹ lọ. Ìwọ tẹ́ ẹ bá mọ, yín tẹ́ ẹ bá mọ ìtàn Tìmí Ẹdẹ, wọ́n máa pè ní Tìmì Ọlọ́fà Aná. Àwọn bàbá yìí, lára ọmọ Odùduwà tó ní agbára ni àwọn. Nígbà tí mò ń sọ̀rọ̀ àwọn ìlà náà, wọ́n á ní ìlà ládé wà, tó ti yé yín. Wọ́n á tún ní òwú la kọ́ dá. Ọ̀rọ̀ Yorùbá lèmi fẹ́ sọ̀rọ̀ ìjà kọ́, òwú la kọ́ dá. Tó bá dẹ̀ ń sọ, wọ́n á ní Aláàfin ọba ilẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ń pe Ọ̀ọ̀ni náà ní ọba ilẹ̀ Yorùbá. Èmi ò ní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ controversy, torí mo rí pé àwọn tó máa ń gbé show mi, the way tó máa fi ń address the attention àwọn èèyàn ló jẹ́ káwọn idiots yẹn máa wá attack mi. But wọ́n mọ̀ wípé nǹkan táwọn ṣe nígbà tí ọ̀gbẹ́ni tí mo pè ní ẹ, mi ìfẹ́ máa dárúkọ wọn mọ́, torí mi ní mo ti sọ pé mi ní sọ̀rọ̀ lórí wọn mọ́ àfi tó bá tún ta sí mi. Nígbà tí wọ́n bú, tó kọ́kọ́ bú Aláàfin nípa ọ̀rọ̀ dámì, mo pè é gẹ́gẹ́ bí mo ṣe sọ ní ìjẹta, mo pè é ṣàkíyèsí, ó gbà kíyèsí mi, ó padà wá bú mi. Bọ̀ ìgbà tẹ́mi kàn sọ̀rọ̀, òun fi àbùkù kan bàbá ni o. Bọ̀ èmi kàn sọ̀rọ̀ pé bàbá òun ṣolórí kò ṣolórí. Look at ìyá Kẹsẹ̀ tí ń sìn. Ẹ wo, yes, nǹkan tí mo sọ nìyẹn, brother mi Adé.
Kí ẹ̀yẹn wò kí odidi bàbá Ọlọ́fà kó lọ kúnlẹ̀ fún ọba Ìlọrin. That is an insult to Yoruba race. There is an insult to our personality. Mi ní sọ pé mi ní sọ bẹ́ẹ̀ mọ́. Ìyá Kẹsẹ̀ tí wọ́n ní kó jẹ́ kó rí ẹ pé ìwọ ni kó lọ lògùn ọpọlọ, ìwọ ni kó lọ ṣe check up, kó lọ béèrè lọ́wọ́ dókítà ẹ. Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ mi nínú àwọn tó wò mí, wọ́n mọ̀ pé mo dángájá bí ṣe wà. Mí tí ì jẹun, mi tí ì jẹun kan. Mo kàn ní kí tẹ, mo kàn jókòó ni pé kí alájà mi ṣe tíì fún mi, kíkọ tí ẹ wo nǹkan tó ń lọ. Mo bá rí tọ́tún ní ó tiẹ̀ gbé dáadáa. Yorùbá Space TV gbé dáadáa. Ó ní ààrẹ Almaroof Ọ̀ní Ifẹ̀ Tìmí Ẹdẹ. Inú ọ̀rọ̀ tí ìyá olórí burúkú yìí onígò wèrè yìí sọ, ẹ máa ní kéèyàn má búyàn bọ́, àwọn náà máa tọ́yàn mí. Ìyá Kẹsẹ̀ tí lọ́ọ́ gbìjà lù ẹ̀ náà. Mo lè sọ̀rọ̀ pé nǹkan tí bàbá wa Tìmí Ẹdẹ ṣe ò dáa. Mo fi Ọlọ́run búra. Ṣe rí nǹkan tó ń pa wá ni pé torí pé àwa Yorùbá àfóòtọ̀rọ̀. Wàláì, tí bàbá Tìmí Ẹdẹ bá jókòó báyìí, máa déwájú ẹ̀, máa dẹ̀ ná tán, máa dọ̀bálẹ̀. Orí ìdọ̀bálẹ̀ mi ni máa ti sọ pé bàbá ń tẹ̀ ṣe yẹn ò dáa. Kábíyèsí, àìrí àwọn ọba wa bá wí náà sọ. Tí n bá rí Ọ̀ní lẹ́nìí, màá nà tán, màá bọ́ bàtà, màá gbogbo nǹkan orí mi bá, màá gbélé, màá dọ̀bálẹ̀ fún bàbá yẹn. Ìyẹn ò míì pé mo hate Ọ̀ní. Ẹ̀ ń sínwín ni. Wọ́n ní tààrẹ àlèmọ̀rúfú pọ̀. I know what I'm saying. I have right. God bless you, brother mi Azeez. I have right to defend the Yoruba land. Tọ́ba wa tí wọ́n bá ti ń ṣe nǹkan tí ò dáa, everybody, ẹ jẹ́ ká defend wọn. Ìyá Kẹsẹ̀ tí ń support ń sin pé èmi ta àbùkù lu Ọlọ́fàáná mi tó bẹ́ẹ̀. Tí bá rí aago bàbá Ọlọ́fàáná lè ní sìn, máa pe bàbá pé Tìmí Ẹdẹ, máa pe bàbá, máa dẹ̀ kí wọn pé bàbá, ẹ lọ gbọ́ nǹkan tí mo sọ. Mi ì fi nǹkan kan ta bàbá lábùkù. Mo pèdè kan tí mo ní Olúwo gan bóyá burú tó. I'm sorry for that language pé mo sọ ọ̀rọ̀ kan bẹ́ẹ̀ tí ò dáa fún Olúwo. Ẹ̀yin ọmọ òwò, ẹ má bínú. Ìrẹ́pọ̀ lèmi náà wá fẹ́ látẹ̀ni lọ. Èdè tí mo dẹ̀ pè ni mo fi pè ní èdè àwọn ọmọ ògbóró pé bí bàbá Olúwo ṣe wà yẹn, bó ṣe jẹ́ pé bàbá yẹn ò gbàgbé rẹ̀, Olúwo ò lè lọ bẹ̀ kó dọ̀bálẹ̀ láéláé bó ṣe fún lówó. Tọ́wọ́n bá trust gbogbo èèyàn, àwa trust Olúwo. Olúwo tí mò ń wò yẹn kò ṣe ọba tó gbàgbé rẹ̀ fún anybody. Olúwo lè lọ sí ibẹ̀ yẹn kó lọ dọ̀bálẹ̀ despite pé ibẹ̀ lówó ẹ̀ ti ń wá. Bàbá wa wá lọ, àgbàlagbà ara. Ẹ wo tìmì tó ká, ẹ wo bí bàbá ṣe ká tòtò. Kírú bàbá wa Tìmí Ẹdẹ yìí kí wọ́n wá lọ sí ibẹ̀ yẹn kó wá lọ, kó dáa. Ìyá Kẹsẹ̀tì, lọ rewrite story ẹ. You don't know how to talk. If you want to advise person, gẹ́gẹ́ bí mo ṣe sọ, you guys should come up with ọ̀rọ̀ tó dáa. Àwọn fans tí mo ní everyday ni mo ní 1,000 fans. It's either you like it or not. Gbogbo nǹkan tí mo sọ yìí, kò ṣe gbogbo èèyàn ló máa support ẹ̀. Tèmi ni pé you can comment, but má bú mi. Tó bá ti bú mi, máa delete ẹ, máa block ẹ ni. Comment titi ẹ ní nǹkan tí wọ́n rí. You no come here láti máa pe bàbá oníbàbá pórí tèmi burú, ẹ̀ ń ṣe èrè kíní kan. No, my page doesn't allow that kind of nonsense. Irú òṣì tẹ́ ẹ̀ ń ṣe lórí TikTok on the 19 sìn, wọ́n máa pa TikTok yín kó bá tán, kó gbà ó lẹ̀ wá ní kó wá síbì. Wọ́n á pa TikTok torí òṣì lẹ́ ń ṣe ń bẹ̀. Ẹ̀ rí àwọn ọmọ obìnrin, mo máa sọ àwọn obìnrin tó yẹ pé wife material tó yẹ kó wà nílé ọkùnrin kan, kó bímọ fọkùnrin yẹn, kó bímọ tán, kó mọ̀ pé òun ti wà ń bẹ̀ ibi tó ń wà ní irọ́. Ó máa rí wọn lórí Facebook, àwọn ọmọ 2021, wọ́n máa gbé ọyàn síta. Ẹ̀ dẹ̀ sure pé kíkiní yẹn rí bẹ́ẹ̀ yẹn. America has 19, wọ́n máa ti TikTok pa. Mi mọ̀ bóyá ní TikTok Naija o, bọ̀ lamẹ́ríkà lọ́dọ̀ wa ń bì, òṣì táwọn ọmọ wa tiẹ̀ ń ṣe, tẹ́ bá rí wọn, àwọn ọmọ kéékèèké, wọ́n máa bọ́tọ̀, wọ́n máa gbé fídíò, wọ́n máa lọ máa gbọ̀n dí. Kí nìyẹn? Ó ní máa fi sọ wípé ìwọ obìnrin tó bá wá sí orí ibi àbó wá sórí Facebook, tó bá jó normal, ó dáa kó wá jókòó kọ̀dí sí kámẹ́rà, kó máa gbọ̀n dí sí kámẹ́rà jọ. Kí nìyẹn mì ní o? Ẹ̀yin èèyàn mi tẹ́ wá ń bì, ẹjọ́ tó lọ, ẹ má bínú pé mo sọ̀rọ̀ sótú yé yín. I will keep, thank you, engineer, I will keep them. Màá máa jẹ́ kán mọ̀, let them know, because the truth is the truth. Why should baba Tìmí Ẹdẹ, Tìmí Ọlọ́fà ná, if Ìyá Kẹsẹ̀t tó bá mọ the history of Ọlọ́fà ni, bàbá Tìmí yìí tó bá mọ history ẹ̀ ni, á mọ̀ wípé bàbá yìí ò ń ṣe ẹni tó gbọ́dọ̀ lọ kúnlẹ̀ fún ọba kankan.
Tó ti yé yín. And again, wọ́n máa ń pòwe pé ẹ ọba tí fọba jẹ, wọ́n ń lò fún gbogbo àwọn ọba, wọ́n ń lò fún Aláàfin, wọ́n ń lò fún Ọ̀ọ̀ni, wọ́n ń lò fún Àkárìgbò, Àkárìgbò Rẹ́mọ, wọ́n ń lò fún Aláké, wọ́n ń lò fún Àwùjalẹ̀. It doesn't mean pé ọba yẹn títí mi bá débẹ̀ ẹ̀sìn kó lọ dọ̀bálẹ̀ fáláàfin. No, ọkàn sọ pé ọba tí dọ̀bálẹ̀ ọba ni, ọba ò gbọ́dọ̀ gbàdọ̀bálẹ̀ ọba. Ọba ìdọ̀bálẹ̀ tó bá tí ọba bá fẹ́ fún ẹ ládé, ìdọ̀bálẹ̀ tó bá ti fún ọba yẹn jọ yẹn, that's the last one. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn òbí kan wà lọ́yọ̀ tó yẹ pé àwọn kan wà tí Aláàfin yìí máa dọ̀bálẹ̀ fún, that is the last one. Àwọn yẹn kéré, wọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fáláàfin nínú Ọ̀yọ́ náà ni. Ìyàwó mọ ìtàn débẹ̀ ni, ẹ lọ wádìí kó tó di pé wọ́n gbé bàbá sí orí ẹ̀, kó tó gbadé ńláńlá, ó láwọn kan tó máa kọ́kọ́ dọ̀bálẹ̀ fún, last dọ̀bálẹ̀ nìyẹn. Àwọn tó dọ̀bálẹ̀ fún yẹn ò dẹ̀ lè dọ̀bálẹ̀ fóun náà. Ẹ wádìí, mo mọ̀ tán, mi ń ṣòpònú nínú Yorùbá. Ẹ̀yin èèyàn, ẹ kàn bá mi fi ṣọ́ sí ìyá Cassette, ẹni kó mind the business ẹ̀. Ok, mo á fẹ́ proof kankan fún yín lẹ́nìí. Níjọ́ tí mo ní ọ ẹ̀ tí mo ní Sunday Igboho ju àwọn ọba lọ, ìdí ẹ̀ rí. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ máa gbọ́. Ajáde aláfẹ́ gbàlú bàbá wa, àwọn èèyàn wá jáde, wọ́n wá mú ọmọ ọlọ́mọ sínú ẹ̀wọ̀n. Sunday Igboho ní more than 20 something account, wọ́n block gbogbo account bọ̀bọ̀ ìdí ẹ̀ ní. Ẹ wá fẹ́ sọ ọmọ ọlọ́mọ dátọ́rọ̀ jẹ́ nítorí ó gbìjà lú ẹ̀. Ẹ̀ ń ṣí èrè ni. Èyí tẹ́ ẹ̀ sọ nonsense lẹ́nu yẹn, ṣé ẹ̀ ń ṣí èrè ni? Ó gbìjà pé kí Fúlàní má pa wá mọ́. Ìwọ kọ́kọ́ ní ìyá Cassette tó ń sọ pé lájúrú nǹkan tèmi fojú Aláàfin rí. Ẹ rí i pé wèrè ni ìyá yìí. Bàbá tó yẹ pé tó fi kú bá àjọ sọ̀rọ̀ ni nígbà tó yẹ pé ọ̀rọ̀ wọn ní wọ́n nílẹ̀ ń sọ. Kí ni mo fojú Aláàfin rí nílùú bàbá mi? Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá tẹ Aláàfin lójúmọ́lẹ̀ ò lè wọ̀lú bàbá ẹ̀ ni? Mo rìn, mo tún dáàfin, wọ́n tún lùlù tẹ̀lé mi nítorí ìyá Cassette ọ̀rọ̀ tó sọ iná ni. Mo sì ní kíní yẹn máa lọ wá, wọ́n lùlù tẹ̀lé mi tí mo fi wọnú ọ̀dọ̀ bàbá báyìí ni. Èmi ọmọ ajílà lẹ́ṣọ̀, mo mọ nǹkan tí mo wọ̀n nílùú bàbá mi. Ìyá Cassette, kí ló wọ̀n nílùú bàbá ẹ̀? Àtẹ̀yìn yòókù, kí lẹ wọ̀n? Kí ni nǹkan tẹ̀ ń ṣe? Kí lẹ gbé ṣe fún lóyún látọdún tó ti wà níbi tí o lè lọlé ni? O ò lọlé, àwa ń lọlé. Mo sì lọlé, mo lọlé ọdún, mo lọ ẹ̀ẹ̀mẹ́ta ni mo lọ sí Nàìjíríà last year. Ìyá Cassette, ṣọ́ ara ẹ̀. Mi like kí n máa, obìnrin ni mo respect jù láyé mi. Mi ì dẹ́ fẹ́ sọ̀rọ̀ obìnrin láì dáa, mi ì fẹ́ bu obìnrin bọ̀ tó orí ìyẹ́, orí ìyá yẹ, orí ẹ yí. Màá sọ for the first time, tẹ́ ẹ bá gbé wèrè wá, màá máa gbé wèrè yẹn fún yín. Anybody tó bá wò mí, tó bá ní ààrẹ tiẹ̀ pọ̀, tèmi pọ̀, nítorí pé ọmọ Yorùbá ni mí. Mo dẹ̀ fẹ́ràn ìlú bàbá tó bí mi lọ́mọ. Ìlú bàbá mi dẹ̀ jẹ́ mi lógún gan, débi pé mo fi Ọlọ́run búra, ìyàwó mi ń bí, ó máa ń sọ fún mi pé o fẹ́ràn ìlú bàbá ẹ̀ gan ju inú ilé ẹ̀ lọ, nítorí ó mọ̀ pé mo gbèlú mi sórí. Àtìgbà tá a ti ń fẹ́ra ní kékeré, mi ì mí sí ilé yarí tá a fi délùú yìí. Kódà kí n wá lọ, kí n kúrò ní Ọ̀yọ́ níjọ́ kẹta ọdún, màá lọ, nítorí pé mo fẹ́ràn ìlú bàbá mi. Kí ló dé? Ẹ jẹ́ ká wálé. Olo ti gbé sájò yìí, o gbé sájò, o ò lè lọlé, o ò lè kú. O tó bá lé ní wàá ta mọ́ta lágbá ìyá Cassette, wàá ta mọ́ta mọ̀dùn, wàá ta mọ́ lágbájá. Ṣé ẹ fẹ́ gbọ́, ẹ̀yin èèyàn? Ẹ jọ, ẹ̀yin fans mi, ẹ bá mi ṣí àkíní, ẹ má wò mí láláṣejù. But whenever anybody come out for me, tí n bá jáde, ẹ mọ̀ wípé mi ò dárúkọ wọn, àwọn máa kọ́kọ́ dárúkọ mi. Ìyá Cassette nìyẹn. Ó ní mò ń wò yìí, òun ló kọ́kọ́ dárúkọ mi. Mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ díẹ̀ ní kẹ́ lè mọ̀ pé ọ̀rọ̀ tí mi sọ.
Lẹ́lọ́ Olúwo.
Ẹ máa gbọ́ o.
Tẹ́ ẹ ló gbé Fúlàní sílé.
Tẹ́ ń gbọ́.
Òun ni kú kàn.
Tẹ́ ń gbọ́.
Lòun náà fi ń fojú yín hàn mọ́ bò.
Tẹ́ ń gbọ́.
Àlìmọ̀rúfù.
Tẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ yìí pé kì í ṣe pé mo kàn ń ṣe kinní o. Ẹ gbọ́ o.
Ó mọ̀ ga lára ẹ o. Tá a bá ń bẹ̀rù ká bẹ́ẹ̀ sọ ọ̀rọ̀. Ìwọ ni ta ni téèyàn bẹ̀rù? Ìwọ ni ta ni?
Ìwọ ni ta ni? Olórí ibú, ṣé bọ́yẹn sọ Yorùbá nìyẹn? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ tí mò ń sọ̀rọ̀. Ìwọ ni ta ni? Ṣé ti rí pé kò ń ṣara wa? Ìwọ ni ta ni? Ṣé de Yorùbá nìyẹn? Ìwọ ọmọ Fúlàní tó fẹ́ máa bá a dá sọ̀rọ̀. Ìyá Cassette, sórí ẹ̀ tiẹ̀ wá yí ni? Ṣé ìyá yóò máa ṣe èrè ṣá? Ìyá Cassette, lọ check medication ẹ, you need medication. Ó ti skip ẹ, ó ti skip ẹ. Mi ò wà lẹ́tọ̀ọ́. Tẹ bá mọ̀, gbogbo ẹ̀yin obìnrin, ẹ mọ̀ pé Mo máa gbé orí fún obìnrin. Mo wá fẹ́ sọ ọ̀rọ̀ yẹn torí mi fẹ́ gbàgbé ọ̀rọ̀ yẹn. Ó ti tún play, wọ́n ti bá play, wọ́n ti bá mú mọ́rọ̀. Ok, mo sọ lóòótọ́, mi ìdẹ́ni mi sọ, nítorí pé ẹ mú ọmọ ọlọ́mọ, gbogbo account ọmọ ọlọ́mọ Sunday Igboho, wọ́n froze account bọ̀bọ̀ yìí títí di bíbẹ̀ bàbá yìí, títí di bí ṣe ń sọ yìí, wọ́n ò ṣí account ẹ lẹ̀. Gbogbo ẹ̀yin ọba ìwà dákẹ́. Ṣèbálàáfin kọ lẹ́tà sí Buhari ńgbà náà, kọ́ má lè ní mo ṣe òjòrò ni mo ṣe dárúkọ Aláàfin. Mo gbọ́n, ọpọlọ mi pé mi ì ní àyẹ̀wò kankan, mi ì ní check up kankan tó fẹ́ ṣe fún mi. Ìyá Kẹsẹ̀, ìwọ ni kò lọ check ara ẹ, torí tí n bá skip láti sọ pé ó ju Aláàfin, kò ju Aláàfin lọ, àwọn èèyàn ní mò ń ṣòjòrò. Mo yẹ ní ó ju Aláàfin, ó ju Ọ̀ọ̀ni. Tí bá sọ yẹn, mo mọ nǹkan tí mo sọ. Yorùbá ni táwọn bàbá wa lè dìde sí ọ̀rọ̀ ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọ̀rọ̀ mi ò wá padà ṣe. Ṣé Ọọ̀ni of Ifẹ̀ kò gbádà pé Sunday wọn náà wọn gbà tó jáde? Orí àwọn èèyàn ò pé. Ọọ̀ni pé Sunday báyìí, wọ́n pè ní CCTV, ó bá gbogbo wọn sọ̀rọ̀. Ẹ̀rọ ti jọ́, ẹ̀rọ tí ọdún yẹn. Ẹ̀yin èèyàn tó bá yẹ pé ẹ̀rọ tí ọ̀rọ̀ yìí, ẹ bá mi lọ́ọ̀bà ńlá kìkìnì kẹ́ ṣí ẹ̀ kó kan ìyá wèrè yìí lára àtàwọn tí wọ́n fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Àwa wà ń bíbá láti entertain àwọn èèyàn, àwa wà ń bí láti sọ ìtàn tí àwọn ọmọ Yorùbá ò mọ̀ la fi wà lórí bí. Èmi ò wá ń bí láti wá gba owó. Mo máa ṣiṣẹ́ mi, mo ń gbowó mi, ìyàwó mi ń ṣiṣẹ́, ń gbowó. Every one of us tó wà lamẹ́ríkà, no lazy for nonsense níbí. Tílùú tiwa náà bá lè rí bẹ́ẹ̀, kí àwọn bá lè má jókòó nú ilé máa ta lúdò, káwọn ìyàwó ilé má roṣọ máyà kan jáde, wọn bí ẹ dáko má jáde lọ ṣiṣẹ́. Ṣé tíṣẹ́ bá pín nílùú, ṣé gbogbo wa máa jókòó àní ṣiṣẹ́ ni? You can, o lè wà lẹ́nu iṣẹ́, kódà ṣe Amẹ́ríkà gan, o lè má ṣe nǹkan kan gbogbo 10 hours tó máa ṣe kàn lè jókòó kó tiẹ̀ bá wo fóònù ẹ títí títí. Now, mo wá pèdè pé ó ju àwọn ọba yìí lọ nítorí pé ẹ dákẹ́, wọ́n dẹ̀ ń pa wá, ẹ sọ̀rọ̀, wọ́n dẹ̀ ń wọlé, wọ́n pa wá. Ìdí tí mo fi pèdè yẹn nìyẹn. Ìdí tí mo dẹ̀ pé àwọn tó yé ó yé wọn. Bàbá mi ò tí ì kú ńgbà náà, ikú bàbá yìí yóò tí ì kú. Bàbá gbọ́, bàbá pè mí, bàbá ò tiẹ̀ sọ lọ́bẹ̀. Bàbá ní ah, ó ní Ọ̀yọ́mèsì ni bàbá máa ń pè mí. Ibi tí mo wà ń bí njọ́ tí ibi tí mo jókòó sí, bàbá ní gbogbo oṣù rẹ ni mo máa ń wò, pé àwọn ìyàwó rẹ, àwọn ayaba, wọ́n máa ń play wá fún mi. Èyí tó ṣe láti náà mo wò ó. Bàbá mi kú, bàbá yìí yóò sọ fún mi pé ààrẹ ò gọ̀, kò sọ fún mi pé láyé rẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ̀, má dákẹ́. Bàbá mọ̀ ìpọ̀rọ̀ tí mo sọ. Mo bàbá yẹn ní experience débi pé ó ti ro, ó ti gbé ní òkè, ó ti gbé nílẹ̀, ó mú láàrin, ó mú lẹ́gbẹ̀ẹ́, ó mú wájú, wò pé mo ti kó kíní yẹn, mo ti kó papọ̀, mi ì gbọ́dọ̀ yọ ọba kankan lẹ̀ láti sọ ọ̀rọ̀ yẹn. Mi ò dẹ̀ ní mi ì sọ. Ọba kankan ò lè challenge mi because when I'm talking, mo mọ nǹkan tí mo ń sọ, because mo mọ òfin, mo dẹ̀ mọ law. Mo wá pe èdè yẹn, èdè tí mo pè yẹn gangan ni mo fi ní ok. Lẹ́yìn tá a pèdè tán, nígbà tí Sunday jáde, ẹ̀yin mọ̀ bóyá ara àwọn ọ̀rọ̀ táwa sọ, mi ì fẹ́ sọ̀rọ̀ jù, ẹ̀yin mọ̀ bóyá ara àwọn ọ̀rọ̀ táwa sọ ni wọ́n put power together náà fi gba olóyè jáde. Ṣé mi ni mo gba olóyè jáde ni? Ṣé mi mo gba Sunday Igboho jáde? Ṣé bàbá wa Ọọ̀ni rìṣà Ọ̀jájá òrìnkílẹ̀ mi tìtì ojúra bẹ́sẹ̀ ọkùnrin ogun, ṣé bàbá kọ́ ló lead the crowd nígbà tó fẹ́ bá olóyè sọ̀rọ̀? Tí mi bá sọrú èdè yẹn, ṣe fẹ́ sọ fún mi pé Ọọ̀ni Ifẹ̀ ò gbọ́ ni? Àbí ta ló gbọ́? Ṣé ẹ fẹ́ sọ pé Ọọ̀ni Ifẹ̀ ò dá mi mọ̀? Ẹ fẹ́ sọ fún mi pé wọ́n gbé ṣòmi lọ fún Ọọ̀ni Ifẹ̀? Mo tún sọ lẹ́ẹ̀kan sí, tí n bá rí bàbá wọ Ọọ̀ni Ifẹ̀, bàbá ò ní bú mi pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ, because mi ìtàbùkù. Mo kàn ní ọ̀rọ̀ tí mo sọ àti sọ ti pẹ́, màá dọ̀bálẹ̀, àṣìfìlà, màá nà tán fún bàbá. Kò sí ẹni tó máa ń sọ̀rọ̀ láyé yìí tí àwọn ò lè gbé. Àwọn lè gbé mi nínú ọ̀rọ̀ tó ní kò ṣeé dá padà. Ẹ̀yin lóhun tí bá dẹ̀ ti sọ kò ṣeé dá padà. Tí bá rí pé mo sọ̀kò yẹn, tí àwọn alálùbáríkà èèyàn bá pè mí pé, "Ah, Alhaji Ààrẹ Almaroof, nǹkan tó sọ yẹn ò dáa," máa padà. Mo fi Ọlọ́run búra, àwọn brother mi láti England, London, èmi àti brother mi kan, mi ní dárúkọ ẹ̀, I get an argument lánàá, a dẹ̀ parí ẹ̀. Nǹkan tó ń pè lọ́mọ Yorùbá nìyẹn. Ó fi ìbínú sọ̀rọ̀ sí mi. Ó ní òun dẹ̀ mọ̀ wípé tóun bá fi ìbínú, òun mọ̀ pé ó lóun alájà Àló sọ fún pé òun ẹ̀sẹ̀ òun ò expect bọ̀bọ́ yẹn á máa wò mí, ó lóun expect èsì tó da lẹ́nu, ó lóun tó lóun mọ̀ ìjọ yìí gan lọ. Ó fi ìbínú sọ̀rọ̀ mọ́ èmi náà wàá fi ìbínú dá lóhùn, àbùdóra wa. Later a máa padà calm down. Mo ní, "Why can't you just listen to my side?" Mo ní tó bá yẹ pé bóyá sọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ aṣọ mi máa dẹ lóhùn. Ní à ààrẹ, mo mọ̀ pé tí mi bá bìbínú sọ̀rọ̀, ìbínú yẹn lèmi náà wá fi dá lóhùn, àwa ṣe calm down. Nǹkan tó ń pe Yorùbá ni ìyá Kẹsẹ̀ tí orí ẹ̀ ò pé. Tó o bá fẹ́ advice mi, ìyá Kẹsẹ̀ yóò ní máa advice mi kó máa bú mi. Ò ń bú mi, ó dẹ̀ sọ pé jàkọ́ ó ní ṣe oríire.
Mo fẹ́ sáré fi àkíyèsí ìyàwó Alájà Fatima tí gbogbo ayé ń pè ní Ìyá Kẹsẹ̀t. Mo fẹ́ pè wọ́n sí àwọn àkíyèsí àwọn ọ̀rọ̀ kan. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Ààrẹ Almaroof. Orí lórí ọ̀rọ̀ tí Ààrẹ Almaroof sọ lórí ọba Ọ̀ní Ifẹ̀. Ẹ má jẹ́ àgbàgbé nígbà tó mi bòde àgbáyé jẹ́ tó jẹ́ pé gbogbo lẹ̀ ló jẹ́ kìkì omi, ọmọ aládé owó, ọmọ akábọ̀ owó rẹ mọ́. Ifẹ̀ ní gbogbo wa ti tẹ̀ wá. Àmọ́ ìfẹ́ àfẹ́jù tí bàbá fẹ́ Ọ̀yọ́ ló jẹ́ kí Ààrẹ Àlìmọ̀rúfù ó máa pe Aláàfin Ọ̀yọ́ lórí ọba gbogbo aládé. Mo sì rò pé Ààrẹ Àlìmọ̀rúfù ti bọ́ta, ó bẹ gbogbo ọmọ Yorùbá. Kò sẹ́ni tẹ́nu ò lè gbé. Orí àṣírí òsì tá sì sọ. Gbẹ̀yàn bá ní bíbà yìí lónìí, mọ́ bá níbẹ̀ kọ́ lórí lọ́la, kò tí ì ní pé ó ti sọ jù. Èèyàn sì dàgbà sí ohun tí ọ̀bá mọ̀. Bẹ́yàn ọ̀bá dóko bàbá ẹlòmíì rí, yóò lóko bàbá òun ló tóbi jù. Ẹ̀gbà tó ti wá mú bàbá yìí tó ti bọ́ta, tó ti ní òun túbá, mi ò rò pé wàhálà kankan wà. Àmọ́ yìí tẹ̀mí fi láǹfààní tí mo fi forúkọ Ìyá Kẹsẹ̀tì sí. Ó bọ̀ ó bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ ní ìsìn ojúláyé mú tó. Àkíyèsí tí mo fẹ́ pe Alájà Fatima sí tí gbogbo ayé ń pè ní Ìyá Kẹsẹ̀tì. Òun ni bí ọ̀rọ̀ bá ti dẹ̀yìn àtẹ̀yàn kan pọ̀, ẹ má mọ̀ dárúkọ Sunday Igboho sí mọ́. Ogun tẹ́ ẹ ti bá Sunday Igboho jà láti bí ọdún 4 ó tó gẹ́. Ẹ ti ń ṣe bọ̀ tí mi èkì í sọ̀rọ̀. Bàbá lẹ́ni tá a bá bẹ́ ni ìwọ̀nba lèèyàn bá ní ṣọ̀tá mọ̀. Bẹ́yìn àtẹ̀yàn bá ti wá ní ìtàkùn ọ̀rọ̀ sọ Sunday Igboho, Sunday Igboho, bẹ́ẹ̀ bá bírú Sunday Igboho lọ́mọ ṣẹ́ gbàdúrà yìí pé kó kú ni. Ìyá kò tí ì dojú ìjà. Kò sẹ́ni tó kọjá àbùkù àfẹ́ní bá dúró lábẹ́ rẹ̀. Orí nítorí páwa náà dàgbà ni mo fi máa ń neglect gbogbo ọ̀rọ̀ yín pé àgbàlagbà. Àmọ́ mo ti wá rí wípé ẹ̀rẹ́ ni dá yín lẹ́kùn, ẹ fẹ́ sọ́dojú ọwọ́. Àkànbí, mo fẹ́ dín lórí epo tí ó jó tìkára tìkára. Àkànbí tí mo bá dọmọ wú yóò dàgbé tì fún gbogbo ọmọ òòjọ́. Àkànbí máa dabẹ fẹ́lẹ́ yóò gé yín níbi títí sójé. Ìyá wa Alájà Fatima, ẹ má jẹ́ kákànbí kó láǹfààní kó wọbi tí òye wọ̀. Bẹ́yẹn kan bá ṣe ohun tí ọ̀dà, ẹ kojú rẹ̀. Ààrẹ Àlìmọ̀rúùfù bàbá ní bàbá bàbá ní torí àwọn ọmọ tiwọn náà ti ń bímọ. Bẹ́ẹ̀ bá wá ní pàrí Àlìmọ̀rúùfù ṣe kankan, ṣé olóyè Sunday Igboho ní ọ̀wá pé ààrẹ Àlìmọ̀rúùfù pé mọ́ bú Ọ̀ọ̀ni Ifẹ̀? Bọ́rọ̀ kan bá ti wá ṣẹlẹ̀ ń pa Yorùbá, Sunday Igboho, Sunday Igboho, ìyá mi, ìyá wa, mo fi àlùkùránì Ọlọ́run bẹ̀ yín, ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ mọ̀ wípé mò ń bẹ̀ yín ni, mo sì ń rọ̀ yín. Àwọn èèyàn sì mọ̀ wípé kó tó di pé mo bá fi láǹfààní sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ kan, olóńgbò mi tó sùn lẹ́ẹ̀bí ọ̀lẹ ọgbọ́n inú ẹ̀ pé gbèjé o, ẹ̀rùjà ò bà mí. Bọ́ bá ṣe ti ká pèdè ni mo pèdè tó yẹ pé tẹ́gbẹ́ mi bá débẹ̀ yọ mọ̀ pé mò ń sọ̀rọ̀. Àmọ́ wọ àgbàlagbà nítorí ká rántí ọjọ́ kan táwa náà nírun funfun. Bí mo bá wọ́n wò yín, Mò ń wò pé ìyá mi ni yín ni. Kìí ṣe kọ́rọ̀ ni ò sí ńlẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ pé ọ̀rọ̀ wà tí mo lè sọ kò bá kò gbé ọ̀rọ̀, ẹni kọ́mọ̀ kó mọ sọrú nǹkan tẹ́ ẹ̀ sọ, ẹ mọ́ ẹran bọ́ta kó mọ̀ jẹ́yìn gangan. Ẹ mọ̀ pé kò ní sọ lẹ́ẹ̀mejì, kò ní délé pé alápàtọ̀rọ̀ ni mi màá ṣa wẹ́lẹ́wẹ́lẹ́, yọ mọ̀ pé nǹkan bà wọn.
Òkè bá wọn kí gbé máa dàwó rówó.
Ọ̀gbọ́n wọn ní mi kígbe.
Ọ̀rọ̀ ẹnu kọ́ fa ó fẹ́ tí ọ láì.
Mo lè ka fọ́nrán yín tó lé ní 20 tó ṣe pé Sunday Igboho, Sunday Igboho, Sunday Igboho.
Ìtàn ẹni máa ń kọ ẹni kò rẹ̀.
Ẹ fi Sunday Igboho ṣírò kan lára àwọn ọmọ yín.
Ìyànjú alákọ̀ọ́bí ti sọ.
Ó rí fìrífìrí kú, kò kú.
Adé ìyànjú alákọ̀ọ́bí
Wọ́n gbẹ̀bọ̀n ka mọ́lé, kò kú.
ṣìnà.
Ẹ wọ láyà tí ń jẹ ẹtì ẹ wo ẹ fílẹ̀.
Ó kì í
Ṣégbà tí ààrẹ Alimọ̀rúfù ń sọ̀rọ̀, ó dákọ Sunday Igboho síbẹ̀ pé Sunday Igboho ní Ọ̀ọ̀ni Ifẹ̀ o, kó mọ̀ pera rẹ̀ lólórí ọba mọ́.
Dámọ̀ tí yóò pariwo. Omi ló ń lómi.
Ìyá mi,
Òye àgbà Mr. Wisdom. Àdúrà rẹ̀ fàlànà.
ẹ má jẹ́ kọ́mọ yín ó láǹfààní.
Pẹ̀lú bàbá ọ̀la ni. Ọ̀pọ̀ àgbéga kó má dábàá mọ́ kí ló wà ayé síná.
Ìyá wa Alájà Fatima, gbogbo ayé ń pè ní ìyá Kẹsẹ̀.
Dẹ́kun lọ́la tọrọ.
Ẹ dákun, ọdún 2025 yìí, gbogbo ẹni bá ṣẹ̀yìn, ẹ lè bú, ẹ má dákọ Sunday Igboho sí mọ́. Eléyìí ẹ ṣe é bú, mo lè pè ní mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí yín kálò ó bẹ̀. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, tẹ́ ẹ bá ti wo sàkún ọ̀rọ̀ yìí, ẹni Sunday Igboho ló dálẹ̀. Kí ni Sunday Igboho rà nígbà yín gan-an? Ẹ fogun ẹnu ja Sunday Igboho, ẹnu ò pa mọ́, kí ló dé? Ìyá wa, ìyá Kẹsẹ̀t, mi ò rò pé mo ṣètò. Ẹ má wàá jẹ́ ń ṣètò nítorí tiyín, nítorí ẹni bá nírú aṣọ kò ní gbàdúrà káṣọ ya. Ẹ ti ń ṣe kínní yìí bọ̀, ó ti tọdún 4, kìí sì ṣe pé mi èé rí, àmọ́ mo mọ̀ wò yí pé àgbàlagbà, nítorí ká rántí ọjọ́ kan táwa náà dàgbà, nítorí ẹni bá fi aṣọ àgbà wọlẹ̀ lọ́jọ́ tí wọn náà bá dàgbà, ó rí ẹni tó sìnkú tó sùnkú ẹ̀gbọ́n ẹ̀ jẹ níta gbangba, ọ̀ ń sọ fáwọn ọmọlẹ́yìn rẹ pé bí wọ́n ṣe sùnkú rẹ jẹ ni. Ló fi jẹ́ pé gbogbo tẹ́ ẹ máa ń ṣe, mo máa wò pé ìyá wa ń bá wa wí, àmọ́ ti tó. Ó ti ṣe kí ni? Ó ti tó bá wọn. Béèyàn kan bá ṣẹ̀yìn tàbẹ́ ẹ fẹ́ láǹfààní, ẹ fẹ́ búyàn kan, ẹ lọ sọ́dọ̀ ẹni yẹn straight. Tẹ́ ẹ bá fẹ́ correct èèyàn kan, ẹ correct ẹni yẹn straight. Tẹ́ ẹ bá wá fẹ́ ṣe tán, ẹ wàá mú Sunday Igboho, ẹ wàá máa tì bọnú ọ̀rọ̀, ẹ máa fi láǹfààní láti máa fi Ìgbòho gbójú bí láti jẹ́ kọ́rọ̀ dùn. Ṣàṣà lọ̀rọ̀ tẹ́ ẹ ṣe jáde tẹ́ ẹ ní dárúkọ Sunday Igboho ní kinní kan, Sunday Igboho ní kinní kan, Sunday Igboho ní kinní kan. Ìyá wa, Yorùbá lẹ pera yín o. Impact tí Igboho ti ní, mo ti sọ ọ́, impact tí Igboho ti ní, ẹ tí ì ní o. Bẹ́ẹ̀ bá wá nírú Sunday Igboho nínú ẹbí yín, ṣọwọ́ kúlẹ̀ ọmọ lé sí ni. Lóòótọ́ ọ̀rọ̀ táyà Àlìmọ̀rúfù sọ, tá a bá wò ìpìlẹ̀ láwò, tá a bá wọ̀rọ̀ ọba, ọ̀rọ̀ mìíràn tó tẹ Ọ̀yọ́ dó, Ifẹ̀ ló ti kú o. Kò wá sí bá a ṣe lè ṣe, a ò ní gbàgbé orísun. Orísun gbogbo ọmọ Yorùbá nífẹ̀ẹ́. A wà máa wo adé kan tí wọ́n pè ní adé ìṣẹ̀báyé tá a mọ̀ sáde èrè, láàfin máa mọ̀ wípé orírun Yorùbá nífẹ̀ẹ́. Ẹni tó bá wà wà ń bẹ̀, ọmọ kékeré ló jọba ń bẹ̀ ní, àgbàlagbà ló jọba ń bẹ̀ ní, láàmọ̀ mọ̀ pé òun ni bàbá Yorùbá. Tí ò gbọ́dọ̀ dàrú, nítorí àwọn ni wọ́n kọ́kọ́ dádé. Àwọn ni gbogbo adé tá a bá sì ló wà níṣẹ̀dálẹ̀ Yorùbá, adé rẹ̀ ju gbogbo wọn lọ. Nítorí tá a bá wo gbogbo ìran Yorùbá, ibi tọ́pọ̀lọpọ̀ ti ṣẹ̀, Ifẹ̀ ni. Bẹ́ẹ̀ bá wá fẹ́ make correction, ẹ má fìgbẹ́ fọ̀gbẹ́, ẹ má fìgbẹ́ fọ̀gbẹ́. Níbo ni ọ̀rọ̀ ààrẹ Àlìmọ̀rúfù pẹ̀lú Aláàfin Ọ̀yọ́ pẹ̀lú Ọ̀ọ̀nìfẹ́ ti tan mọ́ Sunday Igboho?
Kìí ṣe ọdún yìí, ó ti lé lọ́dún 4 tẹ̀tí mọ́ mú Sunday Igboho bí ẹni mú ọmọ. Lóòótọ́ ọmọ yín ni, ọmọ yín làwa náà, àmọ́ wọ̀nyí lè bú àgbà, bàbá ló jẹ́ fáwọn kan, baálé ilé àwọn kan ni. Ó ti tó yín báwọn, ó ti tó yín báwọn. Ìyá wa, mò ń bẹ̀ yín, Alájà Fatima, nítorí nínú nǹkan tí mi ò fẹ́ ṣẹ̀, mi ò fẹ́ ṣọmọdé, mi ò sì fẹ́ ṣàgbàlagbà, nítorí àgbò padà kọ́ bó bá dọ̀la, sì má ṣe ọmọdé, nítorí ńjọ́ tó bá tí gbà bá lù ọ́ lùgbàlùgbà tó bá jábọ̀ wálẹ̀, ta ni ó tẹ̀wọ́ gbọ̀ ọ́? Nítorí lọ́jọ́ abá kú, àwọn ọmọ tó bá wà lẹ́yìn yóò sin ni. Ìyá wa, mò ń fi ewu orí yín bẹ̀ yín, mò ń fa àwọn ọmọ yín bẹ̀ yín, ẹ jẹ́ ó tó báyìí. Béèyàn kan bá ṣẹ̀yìn, ẹ mú un. Nígbà tẹ́ sọ̀rọ̀, ẹni Sunday Igboho pa gbogbo àwọn ọmọ, ọmọ wo ló pa? Ẹni Sunday Igboho ó lọ káwọn èèyàn mọ́lé, èèyàn mélòó ló lọ ká mọ́lé? Ẹ má mọ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọdé mọ́, àgbàlagbà ní àgbàlagbà mọ́ tòlú ni wọn kì í dàlúrú. Mo respect yín gan ni o, àgbàlagbà, nítorí àdàgbà bó dọ̀la. Bẹ́ẹ̀ bá wá mọ̀ wípé ọ̀rọ̀ tí mo sọ, kí ni ó ṣẹlẹ̀? Ìyá ọmọ ẹgbẹ́ ọmọ wa ò ní faṣọ ya mọ́ wa lára ń ta gbangba. Ìyá Kẹsẹ̀t, mọ̀ ń bẹ̀ yín, mo fi Àlùkùránì Ọlọ́run bẹ̀ yín, mo fi gbogbo nǹkan tẹ́ ẹ nígbàgbọ́ sí bẹ̀ yín, kó má ṣe wípé lórí ọ̀rọ̀ yín làwọn èèyàn fi wò pé ah, àṣà kan bí yìí náà kò lójútì. Orí ọ̀rọ̀ mi dàbí àgùntàn, bẹ́yàn bá lé àgùntàn títí tí tó bá yá yóò yíjú padà. Ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹrin la wọ̀ yìí, ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Gbogbo ẹni bá ṣẹ̀yìn, ẹ fèsì ẹ̀ squarely. Nígbà tí ẹ ṣe pé ẹnu Sunday Igboho lẹ ti gbọ́rọ̀, ẹni tó sì sọ̀rọ̀ ní Ìgbòho ní kóun sọ pé gbogbo àwọn èèyàn ló sì mọ̀ wípé ọ̀rọ̀ tárí Àlìmọ̀rúfù sọ yìí, ó kù púpọ̀ káàtó, kò ó ṣe kó kù díẹ̀ káàtó. A kì í wọ̀tàkọ̀tà, àmọ́ wọ̀rẹ́kọ̀rẹ́ láàrin àwọn ọba ni, nítorí ìjà tí ń bẹ láàrin Ọ̀yọ́ àti Ifẹ̀, ó ti bẹ̀rẹ̀ láyé àwọn bàbá wa Adésọjí Adérẹ̀mí pẹ̀lú àwọn Awólọ́wọ̀. Ọlọ́run sì ní kí Ọ̀ọ̀ni Ifẹ̀ tó wà ń bẹ̀ yìí, Ọ̀jájá, àti bàbá wa tó gbèsè lánàá, wọ́n padà jọ ṣe nǹkan papọ̀, wọ́n padà wọnú ara wọn, wọ́n lo ìfẹ́, wọ́n wò pé ọmọ Odùduwà kan náà ní ara wọn, wọ́n bára wọn ṣe. Àwa ní tìtorí pé ọba kan ń bọ̀ lónìí, káwárí alẹ́ kákọ̀yàwó kálọ́ọ̀nì fèé so lórí ọba aládé mọ́. Rárá, gbogbo ayé ni wọ́n mọ̀ pé ọ̀rọ̀ tárí Àlìmọ̀rúfù sọ yìí, ìfẹ́ àfẹ́jù táwọn ní sí Ọ̀yọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọ̀yọ́ làwọn fi sọ bẹ́ẹ̀. Mo wá ń fàkókò yìí sọ kó mọ̀ wá di wípé ah, àsọ̀rọ̀ ọ̀rọ̀ burúkú ń bẹ lẹ́nu ọmọ yìí. Ìyá wa, ó tó bá o, òòṣà bó ò lè gbè mí, ṣe mí bó o ti bá mi. Bẹ́ẹ̀ bá lè fún Sunday Igboho mọ̀ràn gẹ́gẹ́ bí ìyá sọ́mọ, ẹ pààtì, ẹjọ́ máa lọ ayé rẹ̀. Kàkà tẹ́ fi wá máa gbaṣọ yìí lára rẹ̀ táyé ó máa wò yín. Ìyá wa, ìyá Kẹsẹ̀tì, aṣọ yìí ò ní fàyà, aṣọ yìí ò ní fàyà, aṣọ yìí ò ní fàyà, nítorí gbogbo ọmọ tó bá fẹ́ dàgbà yóò bọ̀wọ̀ àgbà, àmọ́ kò sẹ́ni tó kọjá àbùkù àfẹní bá dúró lábẹ́ rẹ̀. Ọmọkùnrin yóò tí ì bọ́ta ńjọ́ kan kó dárúkọ ìyá Kẹsẹ̀tì. Mi ò sì rò wípé ó pèèyàn kan wípé ìyá Kẹsẹ̀tì yẹn o, ẹ ṣe nǹkan báyìí o. Ìyá Kẹsẹ̀tì, ọmọ lọ́yàn yẹn lé, mo bẹ̀ yín, mo ń fàkókò yìí rọ̀ yín. Gbogbo correction àbí nǹkan tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ sọ láwọ agédéńgbé. Ẹ̀yin kan yìí lẹ pè lónírọ́, ẹ̀yin kan yìí lẹ pè lólè, ẹ̀yin kan yìí lẹ pè kidnapper.
Ẹ̀yin kan ilẹ̀ pé lápàyàn kí li Sunday Igboho rà nígbà yín, sófin ọmọ yín tí ò gbọmọ lọ́wọ́ rẹ̀ ni, àbó fọmọ yín lóyún ó sá lọ. Ẹ wò ó pé ńgbà tẹ wà nírú èjì ẹ̀ta ló mọ̀ yín. Ẹ wò wípé àà ọkùnrin yìí náà fẹ́yàwó bímọ. Ẹ dákun, ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ yín, mi ò wá jà. Gbogbo ẹni bá sì mọ̀ mí wípé kó tó di pé mo sọ̀rọ̀ lórí ọ̀rọ̀, mo ti rí i pé ọ̀rọ̀ yìí ti ń lọ bí wípé ẹ jẹ́ ká yan ọfà, ká yan ọ̀tàfà, ká yan ojú tó sí ọfà dọ́dọ̀ ẹranko. Olóńgbò mi tó sùn lẹ̀ bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèjé o. Tẹ́ ẹ bá rí olóńgbò yìí, ọmọ yán gínígíní bí ẹni tí ò lè jà. Ẹ̀rù jọ bà mí. Ó rí nínú kápèdè, Ọlọ́run fún mi lẹ́bùn tèmi níwọ̀nba. Àmọ́ ìyá wa, mi ò fẹ́ jẹ́ kó ṣe pé ìwojú àgbàlagbà. Dáúdù ìlú kan ni, ìdùnnú àwọn kan ni, ẹ̀gbọ́n àwọn kan ni, ọkọ àwọn kan ni, bàbá àwọn kan lolóyè Sunday Igboho. Ẹ fi ilẹ̀ sí tiẹ̀, ẹ ṣe tiyín lọ́tọ̀ọ̀tọ̀. Ìyá wa, tá a bá wo ètò tí mo ṣe lónìí, mi ò ròyìn pé mo rí yín fín, nítorí ìyá wa lẹ jẹ́. Mo fi àkókò yìí bẹ̀ yín, ẹ fi Ìgbòho lọ́rùn sílẹ̀. Bẹ́ẹ̀ tí ń sọ tó nílẹ̀ tòní tó mọ̀ yìí, ó lérò lẹ́yìn jù yín lọ. Ẹ filẹ̀, ẹ tán, ẹ jẹ́ kó ní kálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ọgbọ́n àgbàlagbà lọ́lá o, àgbàlagbà sì nípò. A kì í gẹṣin ọlá ní kùkùgùn. Ẹṣin ọlá tẹ́ ẹ gùn, tẹ́ ẹ bá gùn kùkùgùn, ó lè là yín mọ́lẹ̀ nílàkulà, nítorí orí ẹṣin ọlá nípò àgbà. Ẹ má gẹṣin yín ní kùkùgùn kó má bàa là yín mọ́lẹ̀ nílàkulà. Yorùbá ni yín, àdìtú sì ni bàbá ọlọ́gbọ́n. Èjì ogbè tẹ́ ẹ rí yìí ni wọ́n pè ní bàbá àwọn ọ̀pẹ̀lẹ̀. Àgídìgbò nílùú àwọn apòwe. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé, àwọn ọ̀mọ̀ràn ló lè yẹ̀dí ọ̀rọ̀ wò. Ẹ̀bẹ̀ mò ń bẹ̀ yín. Èyìnbó ní foolishness is not an insult. It determines your level of intelligence and moral that determines who owns the seat of stupidity. Foolishness is not an insult. It determines your level of moral and intelligence. Who determines who owns the seat of stupidity? Ìyá wa, béèyàn kan bá ṣẹ̀yìn, ẹ lè jọ kojú ara yín. Sunday Igboho ló pa gbogbo ọmọ tán, Sunday Igboho ló dógun sílẹ̀, Sunday Igboho ìyá láti bí ọdún 4. Bá a bá lé ni tá a bá bá ni, èèyàn sìn lẹ́yìn ẹni ni o. Alájà Fatima, ìyá Kẹsẹ̀t, tá a bá lé ni tá a bá bá ni, èèyàn sìn lẹ́yìn ẹni ni o. Ẹ rántí wípé lórí kùrùkẹrẹ yìí ni wọ́n wá pààyàn lé rẹ o. Lórí kùrùkẹrẹ yìí ó ṣẹ̀wọ̀n Kútọ́nù, ẹ̀ẹ́dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Lórí kùrùkẹrẹ yìí ìyá rẹ̀ kú o, ẹ̀ẹ́dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Lórí kùrùkẹrẹ yìí kò tí ì ráyè wọ̀lúwà, ẹ̀ẹ́dẹ̀yìn lẹ́yìn rẹ̀. Ṣé ẹ̀mí rẹ̀ lẹ́fẹ́ gbà ni? Ìyá Kẹsẹ̀t, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín, ẹ fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Láti bí ọdún 4 mo máa ń wò yín pé àgbàlagbà ìyá wa ni, ìyá wa ni. Mo wá rí wípé ìyá wa fẹ́ fà wá tán ya. Àwa ní dúró kẹ́ fà wá tán ya tá a fi ní ẹ gbọ́wọ́. O ewúrẹ́ kò sọ pé òun ò ṣèyá àgùntàn, àgùntàn ló níyàwó òbí dúdú. Àti dákẹ́ jẹ́jẹ́ ẹ láàsónú aṣọ yàyà ẹni tí wá pọ̀, èwo lẹ fẹ́ jẹ́ àṣe ìpẹ́ ìpéjú báyìí òun làlá fìlà. Tí fìlà bá ti kọjá ìpẹ́ ìpéjú, bẹ́ni tó di ọ̀bá kọ́ tí kò tó mọ́tò sì gbà. Ẹ ti dé fìlà yìí kọjá ìpẹ́ ìpéjú o. Ó tó báwọn, ó tó báwọn, ó ti dá báwọn. Lẹ́yìn tèmi, ìyá mi, màá dọmọ burúkú o. Lẹ́yìn tèmi, màá dọmọ tó yẹ pé tí wọ́n bá fi prógrámù mi hàn yín, èpè ní ọ̀kọ́ jáde lẹ́nu yín.
Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, mo forí àwọn ọmọ yín bẹ̀ yín. Àwọn ọmọ àbí ẹbí wọn tó bá mọ̀ wọ́n, àbáwọn olólùfẹ́ wọn, ẹ sọ fún wọn wípé àbúrò Sunday Igboho ní kán fi Sunday Igboho lọ́rùn sílẹ̀. Bí nǹkan kan bá ṣẹlẹ̀, Sunday Igboho kíní kan, Sunday Igboho kí ló dé? Are you an adviser? Ìlú rọrùn lẹ́ẹ̀fí èjì yín sì mọ ṣàtìpó ní Germany. Ìyá, ohun tí ó bọ́ ta lẹ́nu bọ́ ò dáa. Ẹ jọ̀ọ́, ìyá wa lẹ jẹ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Mo forí àwọn ọmọ yín bẹ̀ yín. Mo forí gbogbo tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí láyé mo fi bẹ̀ yín. Ẹ fi Sunday Igboho lọ́rùn lẹ̀. Ẹ ṣe tiyín lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀gbọ́, ẹ jẹ́ kókọ̀ yín níyà, ẹ̀yin náà ẹ̀kọ́ lọ́mọ, ẹ má rí ti ẹ̀rù mọ́, ẹ má dárúkọ rẹ̀ sí nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ bá ti mọ̀ pé ẹ lè kí kẹ́yìn kẹ́ ẹ ṣàdúrà fún ẹ fi ilẹ̀. Lẹ́yìn tòní, ẹ ò ní láìkì ẹ̀, ẹ ò ní láìkì ẹ̀, ẹ ò ní láìkì ẹ̀. Mi ò sì fẹ́ jẹ́ kó jẹ́ pé lára àwọn tẹ́mọ̀ ní àwèrè ọmọ ni ó. Ẹ má jẹ́ ó ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀. Gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹ bá mi mú wọn lẹ́sẹ̀, ẹ bá ń bẹ̀ wọ́n wípé mo bẹ̀ wọ́n. Gbogbo ẹni bá ṣẹ̀ wọ́n, ẹ bu lọ́nà míì. Ẹ jẹ́ kí Sunday Igboho tiẹ̀ sinmi láti bí ọdún 3 lẹ́nu yín. Ẹ ò ní ṣe prógrámù 4 láàrin ọ̀sẹ̀ kí Sunday Igboho má gbé 3 mbẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́. Àkànbí, mo fẹ́ máa fi èyí ṣe lọ. Ó rí lábẹ́ pàtàkì àtòdodo ọ̀rọ̀, Ọọ̀ni of Ifẹ̀, òun ni bàbá Yorùbá. Nítorí ẹni tá a bá gbàgbọ́ pé orírun wa, ẹni tá a bá fi jẹ baálé, ó kéré ni, òun ló jẹ bàbá lórí gbogbo ọmọ inú ilé. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ibi tá a dé ìṣẹ̀báyé wà, tá a gbàgbọ́ pé Odùduwà lò, kò sẹ́ni tí ó gbàgbọ́ pé orírun Yorùbá nífẹ̀ẹ́. Babaláwo ló dáfá fún Ọ̀rànyàn. Ó ní bọ́bá bùṣe rìnrìnrìn, bọ́bá débilẹ̀ bá gbé yọ̀ ọ́ ló ní kó tẹ̀dó sí, ibilẹ̀ gbé yọ̀ ọ́ ni wọ́n ń pè lálẹ́ di Ọ̀yọ́. Bàbá wa ààrẹ Alimaruf, a sì dúpẹ́ pẹ̀lú gbèsè akọni tẹ́ ẹ ṣe láti wá láǹfààní, láti wá láǹfààní wá bẹ̀bẹ̀. Kò sẹ́ni tọ́rọ̀ ò lè gbé. Bọ́rọ̀ bá gbé ni, béèyàn bá wò pé ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó, èèyàn lè wá ṣàtúnṣe. Kò sẹ́ni tó mọ́ tán. Gbogbo ohun tá a dá láyé ló ní nǹkan kékeré táyọ̀ kú òun bẹ̀. Bọ́sàn ti wulẹ̀ kó dùn tó, ó lè mú sàn kó o mú ti kóró ti kóró, ó mọ̀ ṣọ́kóró ni. Bá gbálùmọ̀ ṣe dùn tó, ó yọ station. Bó ti lè wù gbogbo nǹkan àádùn, àárín táyọ̀ ń bẹ̀ ní dàbídùn. Gbogbo ohun tá a dá bẹ́ẹ̀rẹ̀ ti dá tó, òróòró ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ohun tá a dá kò séyìí tá a lò tán lódìdí, àárín kan tá a yọ kúrò ń bẹ̀. Bó ti wá lè wù kárí Alimọ̀rúfù ṣe àwọn errors nínú fídíò wọn látàrí pé ìfẹ́ àfẹ́jù táwọn ní sílùú tiwọn gẹ́gẹ́ bí Ọ̀yọ́, ibi ọmọ Ọ̀yọ́ ni wá, alára ní gbáraga ló jẹ́ kí wọ́n sọ bẹ́ẹ̀. Ayé sì ti láǹfààní. Ayé sì ti láǹfààní láti sọ pé kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn ọmọ Ọ̀yọ́ Ìgbòho náà sọ pé kò rí bẹ́ẹ̀. Nítorí bá a bá pe Ọ̀rànmíyàn ní Ọ̀rànyàn, Ọ̀rànyàn ni wọ́n ń pè nífẹ̀ẹ́, Ọ̀yọ́ wọ́n ń pè ní Ọ̀rànmíyàn, ọ̀rọ̀ mi ti yàn, Ọ̀rànyàn, èdè dálẹ̀tì náà ni àwa nímọ̀, agbogbo wa la wá mọ̀ pé Ọ̀kànbí ló bí Ọ̀rànmíyàn. Níbo lọ̀rànmíyàn ti wá kó orírun bàbá rẹ̀ nífẹ̀ẹ́? Àwa ní sọ yí pé ó wá dàrú tán, ó dọwọ́ ọmọ. Irọ́. Orírun yẹn náà làá máa fi adé fún. Nígbà tó ṣe wípé symbol, staff of authority wà ń bẹ̀, àwọn ìpìlẹ̀ wà ń bẹ̀, bá àbárẹ́ni tó mú lérò ń bẹ̀, ilé ó ti wó. Gbogbo ayé ni wọ́n mọ̀ wípé rárá o, nǹkan tárí Àlìmọ̀rúfù sọ yìí ó kù púpọ̀ káàtó.
Nítorí àwọn nǹkan yìí ló dá wàhálà alẹ̀ níjọ́ kìíní àná láàrin bàbá wa Adésọjí Adérẹ̀mí àti bàbá wa Aláàfin Ọ̀yọ́ kẹta báyìí yà. Bá a bá wá rí bẹ́ẹ̀, àwa ní fìgbẹ́fọ̀gbẹ́ á láǹfààní láti sọ pé Ààrẹ Àlìmọ́rúfò ohun tó wí yìí o kò jẹ́ kò rí bẹ́ẹ̀. Abdulgafar, ẹ ṣe sà, àwọn ọmọ ìlú mi rèé. Tá a bá ti wá rí pé èèyàn kan ṣe nǹkan, á wàá pè wọ́n ṣàkíyèsí pé rárá o, dá padà, kò rí bẹ́ẹ̀. Àwa tún ní mọ́ni tó jókòó jẹ́jẹ́ rẹ̀ wípé ọ̀rọ̀ yìí kàn ọ́. Ohun tó wá jẹ́ kí n ṣe léyìí ni pé kìí ṣàkọ́kọ́ ìyá Kẹsẹ́ẹ̀tì rèé láti bí ọdún 4 lẹ́tí máa àtáàkì Sunday Igboho. Sunday Igboho sì fi jọ́ kan rí kó àtáàkì yín, kò dárúkọ yín. Ìyá 2025 ẹ̀tọ́wọ́ ẹ̀ bọ̀lẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ọmọ la jẹ́ sí yín, ẹ̀tọ́wọ́ ẹ̀ bọ̀lẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé àìsọmọ yín, àwa ló wàá sọ fún yín pé ẹ̀ ń ṣèyá wa. Tẹ́ ẹ̀ bá ti mú wa bí ọmọ, àwa náà wà jẹ́ káyọ̀ mọ̀ pé ẹ̀yin náà o, ẹ kì í ṣe ìyá tiwa. So ohun tí mo láǹfààní àti sọ ni pé ọ̀rọ̀ tí ààrẹ Àlìmọ̀rúfù sọ, I'm not in support. Wọ́n dẹ̀ ti apologize. Àrọ́pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n jáde tí wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Àjànàkú akéwìkéwì Awíkóńkó wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Ìyá wa òmìnira ọmọ Yorùbá àwọn náà sọ̀rọ̀ lórí ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sọ̀rọ̀ lórí ẹ̀. Kò sì sẹ́yìn kan tó dákọ Sunday Igboho, ẹ̀yìn yìí nìkan náà ni. Kéde ṣe ní kèé ṣàná. Ìyá wa, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ yín. Ohun tí Sunday Igboho bá wọ́n bá jẹ yín lówó, ẹ̀jẹ̀ àmọ̀ á san. Bọ́ bá ṣe nǹkan, ẹ̀jẹ̀ àmọ̀. Àmọ́ kíríkà o, ẹ bí bọ́ bá jiyàn gbé ẹni, àwọn ọmọ Sunday Igboho ni wọ́n jiyàn gbé ń bẹ̀ yẹn. Sunday Igboho ló ń dá wàhálà alẹ́ nílẹ̀ Yorùbá. Ìyá, ó ti tó báyẹn o, ó ti tó báyẹn o. Ẹ fi ṣírò wípé wọ́n bá jẹ́ àbúrò yín àbí tó bá jọmọ yín, ṣe gbàdúrà kó kú ni.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan, àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.